With introjects.
Dídojúkọ àwọn nǹkan tí wọ́n gbìn sínú ara.
Dealing with introjects.
Dídojúkọ àwọn nǹkan tí wọ́n gbìn sínú ara.
Dealing with introjects.
Dídojúkọ àwọn nǹkan tí wọ́n gbìn sínú ara.
You will do well to listen carefully.
Yóò dára tẹ́ bá tẹ́tí bẹ̀lẹ̀jẹ́ gbọ́ mi o.
In Matthew chapter 15,
Matthew orí 15, ẹsẹ̀ 13.
verse 13, a lot of things were grouped under a particular brand in that place.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la kójọpọ̀ sábẹ́ àkórí kan nínú ẹsẹ̀ náà.
Matthew chapter 15,
Matthew orí 15, ẹsẹ̀ 13.
verse 13. Matthew 15, 13.
Matthew orí 15, ẹsẹ̀ 13.
If you are there, say yes.
Ẹni bá ti wí bẹ́ẹ̀ kó wí pé bẹ́ẹ̀ ni.
Matthew 15, 13.
Matthew orí 15, ẹsẹ̀ 13.
But he answered and said,
Ó sì dáhùn, ó wí fún wọn pé,
"Every plant."
Igi kígi.
Can I hear you say that one?
Ẹ wí bẹ́ẹ̀ kí n gbọ́.
Can you shout it louder than your neighbor?
Ẹ gbóhùn sókè ju ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín lọ.
Every plant
Igi kígi
which my heavenly Father hath not planted
tí bàbá mi ti ń bẹ ní ọ̀run kò bá gbìn
shall be rooted up.
a ó fà á tu kúrò.
Meaning that I hope you know very quickly
Ó túmọ̀ sí pé mo lérò pé ẹ ti yára mọ̀ pé
that this is not referring to cassava,
kì í ṣe pákí,
timber,
gẹdú,
maize.
àgbàdo ló ń sọ o.
No, it's much more serious than that.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Meaning that there are some plantations
Ó túmọ̀ sí pé àwọn irúgbìn kan wà tọlọ́run gbìn, tọlọ́run ń bomirin, tọlọ́run mú kó ṣe rere.
planted by God, watered by God, prospered by God. The other way, there are some plantations.
Ìdàkejì rẹ̀ náà, àwọn irúgbìn kan wà.
It is not God that planted them there.
Kì í ṣe Ọlọ́run ló gbìn wọ́n.
The enemy hath done this.
Ọ̀tá ló ṣe èyí.
It is unto those plantations
Fún irú àwọn irúgbìn yẹn,
under that general banner,
lábẹ́ àkórí àpapọ̀,
you find this word introject.
lẹ́ a ó ti rí àwọn nǹkan tí wọ́n gbìn sínú ara.
It was 1990 at Mountain of Fire, Old Yaba Road.
Lọ́dún 1990 ní orí òkè iná àti iṣẹ́ ìyanu ní Old Yaba Road.
A woman was in the meeting
Obìnrin kan wá sípàdé lọ́jọ́ náà.
and some serious prayers were going on.
Àwọn àdúrà tó gbóná janjan sì ń lọ lọ́wọ́.
The kind of serious prayers we have to pray here tonight.
Irú àwọn àdúrà tó gbóná ta ní láti gbà bí láṣálẹ̀ yìí.
Serious prayers were going on.
Àwọn àdúrà tó gbóná wọ́n ń lọ lọ́wọ́.
And the message that day, I remember it very well.
Ìwàásù ọjọ́ yẹn, mo rántí rẹ̀ dáadáa.
It's called Strangers in Hiding.
Ní àwọn àlejò tó farasin.
Strangers in Hiding.
Àwọn àlejò tó farasin.
Or didn't the Bible say,
Bíbélì ṣáà wí pé
as soon as they hear of me, they shall obey me?
bí wọ́n bá ti gbúròó mi, àwọn ọmọ àjèjì yóò fi ẹ̀tàn tẹríba.
Strangers shall submit themselves unto me. The strangers shall fade away
Àyà yóò pa àwọn àlejò,
and they shall flee out of their close places.
wọ́n sì fi ìbẹ̀rù jáde níbi kọ́lọ́fín wọn.
Close places.
Ibi kọ́lọ́fín wọn.
They are hiding there, pretending as if they are not there.
Wọ́n farasin síbẹ̀ ni. Wọ́n ṣe bí ipá wọn ò sí ńbẹ̀.
But they are strangers.
Ṣùgbọ́n àlejò ni wọ́n.
This introject also falls under the banner of strangers.
Àwọn nǹkan tí wọ́n gbìn sínú ara yìí, wọ́n ń bọ́ sábẹ́ àkórí àwọn àlejò.
They are called strangers because they are not supposed to be there.
À ń pè wọ́n lálejò nítorí wọn ò yẹ kán wà ńbẹ̀.
They found their way there.
Àwọn ló wá yè wọbẹ̀.
I decree by the decree of heaven that any stranger hiding in the body of anyone here,
Mo pa á láṣẹ nípa àṣẹ ọ̀run pé àlejò kálejò tó fara ságọ́ ara ẹnikẹ́ni ìbá ṣe èyí tó mọ̀ tàbí ò mọ̀, mo sì lé wọn jáde ní orúkọ Jésù.
whether conscious or unconscious, I bind them and cast them out in the name of Jesus. Let your amen roar like thunder.
Jẹ́ kí àmín rẹ̀ ó dún bí àrá.
Yes, that was the message.
Àkórí ìwàásù nìyẹn lọ́jọ́ náà.
And this woman came to the meeting
Obìnrin ọ̀hún sì wá sípàdé yẹn
with huge breasts and terrible pain in those breasts.
pẹ̀lú ọmú ńlá àti ìrora tó burú nínú àwọn ọmú náà.
She has done all tests, no cancer, no nothing, breast okay, but it was swelling up and it was paining her.
Ó ti ṣe gbogbo àyẹ̀wò òyìnbó, wọ́n ní kò sí jẹjẹrẹ ńbẹ̀, pé kò sí nǹkan kan tó ń ṣe, síbẹ̀síbẹ̀ ọmú ọ̀hún wú, ó sì ń dùn ún.
Every day it got bigger,
Ojoojúmọ́ ló ń wú sí i.
and she kept changing sizes of her bra.
Ó wá bẹ̀rẹ̀ sí í pààrọ̀ sáìsì kọ́mú rẹ̀ ní gbogbo ìgbà.
She came to that meeting, laid hands on her breast,
Ó wá sípàdé ọjọ́ náà. Ó gbé ọwọ́ lé ọmú rẹ̀
and prayed. One of the prayers we're going to pray just now.
Ó sì gba ọ̀kan nínú àwọn àdúrà tá ó gbà nísìnyí.
As the prayers went on, she noticed something sharp was pinching her hand.
Níbi àdúrà tí ń tẹ̀síwájú, Ó kíyèsí pé ohun kan tó mú ṣómúṣómú ó ń gún un lọ́wọ́.
After some time, the pinch became painful.
Nígbà tó ṣe díẹ̀, nǹkan náà bẹ̀rẹ̀ sí dùn.
Then she looked at her hand.
Ó wá wo ọwọ́ rẹ̀.
Something has punched her hand a little bit,
Ohun kan ti dá ọwọ́ rẹ̀ lu díẹ̀, bíi òkìní.
like pin. And because I was saying all eyes closed,
Ṣùgbọ́n nítorí pé mo ti ní gbogbo ojú kó wà dídí o, má lajú rẹ o.
don't open your eyes. So she did not bother to open the eyes.
Kò wá lajú.
She now held this thing that was coming out of the breast
Ó bá kí nǹkan tó ń jáde láti mú ọmú ọ̀hún, ó kì í mọ́lẹ̀.
and was pulling it out, pulling it out.
Ó bẹ̀rẹ̀ sí fà á. Ó ń fà á.
Prayers were going on.
Àdúrà ń lọ lọ́wọ́ o.
Was pulling it out.
Ó ń fà á jáde.
By the time we finished the prayer, she had pulled up a long needle.
Nígbà tá a fi máa parí àdúrà, ó ti fa abẹ́rẹ́ tó gùn jáde.
This mystery, there is no mark that it came out.
Ohun àdìtú bẹ̀ ni pé kò sí àpá kankan pé abẹ́rẹ́ jáde nínú ọmú rẹ̀.
You will have expected blood,
Ó yẹ kẹ́jẹ̀ yọkẹ́, ṣùgbọ́n kò sẹ́jẹ̀.
but there was no blood. Pull out.
Ó fà yọ jáde.
Instantly, the two breasts went down to the normal size,
Lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ̀, ọmú méjèèjì sì padà sí bó ṣe yẹ kí wọ́n wà.
and we collected the needle from her
Àwa sì gba abẹ́rẹ́ òun kúrò lọ́wọ́ rẹ̀.
and destroyed the needle.
A sì parun.
That needle
Abẹ́rẹ́ yẹn
is an introject.
ohun tí wọ́n gbìn sínú ara ni.
Introject.
Ohun tí wọ́n gbìn sínú ara.
It was the early 80s,
Ní àwọn ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọdún 1980, níbẹ̀rẹ̀ àwọn ọdún 1980, nínú ìsọjí kan ní Yaba,
very early 80s, in a crusade right there at Yaba there. This man was brought in a wheelchair.
Wọ́n gbé ọkùnrin kan wá pẹ̀lú kẹ̀kẹ́.
All medical diagnosis shows that he was perfect.
Gbogbo àwọn àyẹ̀wò ilé ìwòsàn sọ pé nǹkan kan ò ṣe é.
But he was on the wheelchair.
Ṣùgbọ́n kò lè rìn.
He could not walk.
Kò lè rìn.
Prayer started.
Àdúrà sì bẹ̀rẹ̀.
The same kind of prayer we're going to start now.
Irú àwọn àdúrà tá ó bẹ̀rẹ̀ nísìnyí.
All of a sudden, she heard pim on his head.
Lójijì, ó bá gbọ́ pím lórí rẹ̀.
That sound, pim on his head.
Ó gbọ́ ìró yẹn lórí rẹ̀.
He took his hand to his head.
Ó bá fi ọwọ́ sí orí.
He found that something was coming out.
Ó rí i pé nǹkan kan ń jáde.
So he began to pull, began to pull, began to pull, began to pull, until he pulled something out that looked like a ruler.
Ó bá bẹ̀rẹ̀ sí fà á. Ó bẹ̀rẹ̀ sí fà á. Ó bá bẹ̀rẹ̀ sí fà á. Ó bẹ̀rẹ̀ sí fà á. Àfìgbà tó fa nǹkan kan jáde bí ohun tí àwọn ọmọ máa fi ń fa ìlà sórí ìwé.
The ruler was taller than him.
Ohun tó fà jáde yìí gan ó ga ju òun fúnra rẹ̀ lọ.
Immediately he pulled it out.
Ní kété tó fà á jáde tán,
He jumped up from that wheelchair.
ó bá bẹ́ dìde kúrò lórí àga òun.
That ruler-like object
Ohun tí ó dàbí rúlà
is an introject.
ohun tí wọ́n gbìn sínú ara ló jẹ́.
We were in our church in Jos
A wà ní ìjọ wa ní ìlú Jọ́ọ̀sì lọ́pọ̀ ọdún sẹ́yìn.
many years ago. Again, this kind of prayer started.
Irú àdúrà wọ̀nyí náà ni. Ó bẹ̀rẹ̀.
All of a sudden, a woman screamed, "My tummy, my tummy, my tummy, my tummy."
Lójijì, obìnrin kan bá kígbe, "Ikùn mi o, ikùn mi o, ikùn mi o, ikùn mi o."
Before you could say Jesus is Lord, something had fallen out of her.
Ẹ tó pé Jésù lolúwa, ohun kan ti jábọ́ lára rẹ̀.
It was catfish
Ẹja àrọ̀
in blood.
tí ẹ̀jẹ̀ ti yí lára.
And it was moving about.
Ó sì ń lúwẹ̀ẹ́ nílẹ̀.
The ushers ran away.
Àwọn aṣọ́nà sá lọ.
A woman that delivered a fish inside the church.
Obìnrin tó bí ẹja nínú ilé ìjọsìn.
But that was the end of the trouble of her life.
Ṣùgbọ́n òpin dé bá ìṣòro ayé rẹ̀.
I'm praying for anybody here tonight.
Mo ń gbàdúrà fún ẹnikẹ́ni tó wà níbí láṣálẹ́ yìí.
Anything they are planted, you probably don't even know that is there.
Ohunkóhun tí wọ́n ti gbìn, bóyá ò tiẹ̀ mọ̀ pàápàá kó wà bẹ́ẹ̀, Ṣùgbọ́n irúgbìn òkùnkùn ni.
But it's an evil plantation. It's a deposit of darkness.
Ó jẹ́ àfipamọ́ òkùnkùn.
I uproot them now in the name of Jesus.
Àwọn tu báyìí ní orúkọ Jésù.
Let the amen roar like fire.
Jẹ́ kí àmín yóò dún bí iná.
Amen.
Àmín.
Are you following me?
Ṣé ń bá mi kà lọ?
Those are introjects.
Àwọn ohun tó ń fi pamọ́ sínú ara ni.
Serious introjects.
Wọ́n fi wọ́n pamọ́ sínú ara.
And I've shared with you here before a woman that was pregnant for 3 years.
Mo sì ti sọ nígbà kan rí níbí yìí. Obìnrin kan tó lóyún ọlọ́dún 3.
After prayer, she first of all delivered a nylon bag,
Lẹ́yìn àdúrà, ó kọ́kọ́ bí àpò ọ̀rá dúdú.
then the baby.
Lẹ́yìn náà ó wá bímọ.
That nylon bag is an introject.
Irú àpò ọ̀rá dúdú yẹn irúgbìn tó ń fi pamọ́ sára ni.
Here comes a big mystery.
Ibi tí ohun àdìtú ńlá yìí ti yọjú rèé
that beats the imagination of many people.
tí òye ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò lè gbé.
How did the nylon get inside?
Báwo ni àpò ọ̀rá dúdú ṣe wọnú rẹ̀?
How did the ruler get inside the body?
Báwo ni rúlà ṣe wọnú ara?
How did the pin get inside the breast?
Báwo labẹ́rẹ́ ṣe wọnú ọmú?
The same way that these occultic people,
Bákan náà táwọn ẹlẹ́mìí òkùnkùn wọ̀nyí,
they put snake inside bottle.
wọ́n á fi ejò sínú ìgò.
A man had brought a bottle of concoction to me before.
Ọkùnrin kan ti gbé ìgò àgbo kan wá sọ́dọ̀ mi rí.
And inside that bottle was a cobra snake.
Ejò ọ̀ká ó sì wà nínú ìgò náà.
Huge cobra snake.
Ejò ńlá ni o.
The question is, with that narrow mouth of the bottle,
Ìbéèrè bẹ̀ ni pé, pẹ̀lú ẹnu tóóró tí ìgò yẹn ní,
how did that serpent get inside?
báwo lejò yẹn ṣe wọnú ẹ̀?
Many of you here, you must have seen some magic items
Ọ̀pọ̀lọpọ̀ yín bí, ẹ ó ti rí àwọn alálùpàyídà kan
where somebody put almost seven candles tied together inside the bottle.
tí wọ́n á fi àbẹ́là bíi méje ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n dì sínú ìgò.
How did seven candles tied together enter that narrow mouth that a single candle cannot even enter?
Báwo ni àbẹ́là méje tí wọ́n ti dì pọ̀ ṣe wọ inú ìgò tí ẹnu rẹ̀ rí fotoro tó jẹ́ pé àbẹ́là kan lásán gan ò lè gbà á?
The same satanic technology
Ìmọ̀ ìjìnlẹ̀ Sátánì kan náà
that brings the serpent inside the bottle, that brings the candle inside the bottle,
tó mú ejò wọnú ìgò, tó mú àbẹ́là wọnú ìgò,
is the same satanic technology that puts these materials of pin, ruler into the body.
ìmọ̀ ìjìnlẹ̀ ọ̀hún kan náà ló fi abẹ́rẹ́, rúlà àti àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sínú ara àwọn ènìyàn.
This is beyond the science we're studying in school.
Eléyìí ju ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì tá à ń kà níléèwé lọ o.
It's beyond a degree in science.
Ó jọ kéèyàn kẹ́kọ̀ọ́ gboyè nínú sáyẹ́ǹsì.
What we're saying now. There is something they call materialization
Ohun kan wà tí wọ́n ń pè ní ìfarahàn
and dematerialization.
àti pípòórá.
Materialization, dematerialization.
Fífarahàn àti pípòórá.
When the wicked want to put an object to somebody's body,
Nígbà tí àwọn ìkà bá fẹ́ fi nǹkan pamọ́ sí èèyàn lára,
they first of all dematerialize it.
wọ́n á kọ́kọ́ jẹ́ kó pòórá.
It's a material, but they dematerialize it.
Nǹkan ni, ṣùgbọ́n wọ́n á jẹ́ kó pòórá.
Then they now put it inside the person.
Wọ́n á wá fi sínú ara ẹni yẹn.
When it gets inside the person by whatever method,
Nígbà tó bá wọnú ẹni yẹn tán pẹ̀lú ọ̀nà yòówù tí wọ́n fi rí gbé wọlé, wọ́n á wá jẹ́ kó tún farahàn.
they now materialize it. It then begins to do the evil work it's supposed to do inside.
Á ṣẹ̀ wá bẹ̀rẹ̀ iṣẹ́ ibi tí wọ́n fẹ́ kó máa ṣe nínú onítọ̀hún.
These are what is known as introjects.
Nǹkan wọ̀nyí là ń pè ní irúgbìn tí wọ́n fi pamọ́ sínú ara.
If it enters into your head, you will not enjoy that head again.
Tó bá wọ inú orí rẹ, ò ní gbádùn orí yẹn mọ́.
If it enters into the heart, you will enjoy that heart.
Tó bá wọnú ọkàn, ò ní gbádùn ọkàn yẹn mọ́.
Enters into your leg, the leg will be in trouble.
Bó bá wọnú ẹsẹ̀, ẹsẹ̀ yẹn wọ gàù.
If it enters into the womb, there is a lot of problem.
Tó bá wọnú ilé ọmọ, wàhálà púpọ̀ á ṣẹlẹ̀.
But then the tragedy, a lot of people go about with these kind of things without knowing.
Ṣùgbọ́n ìjàmbá gangan ni wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń gbérú àwọn nǹkan wọ̀nyí káàkiri láì mọ̀.
That is why the Bible says they are strangers close places.
Ìdí nìyẹn tí Bíbélì fi wípé àlejò ni wọ́n ní ibi kọ̀lọ̀fín.
They don't want you to know they are there until one day they come up during your unguarded hour,
Wọn ò fẹ́ kó mọ̀ wọ́n wà ńbẹ̀ títí tó fi máa dọjọ́ kan. Lákòókò àìkíyèsára rẹ, wọ́n wá yọjú, wọ́n á sì parí onítọ̀hún.
finish off the person. I'm praying for someone here.
Mo ń gbàdúrà fún ẹnìkan níyìí.
I don't know who you are.
Mi ò mẹ́ni tó jẹ́ o.
Anything the enemy has planted into your body in the past
Ohunkóhun tí ọ̀tá ti gbìn sínú ara rẹ látẹ̀yìnwá
in order to ruin your future,
láti lè ba ọjọ́ iwájú rẹ jẹ́,
I bury them now in the name of Jesus.
Wọ́n gbìn báyìí ní orúkọ
I bury them now. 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 In the name of Jesus. A sevenfold amen.
Àmín méje.
So introjects
Àwọn ohun tí wọ́n gbìn sínú ara
are
wọ́n jẹ́
materials from darkness
àwọn ẹrù òkùnkùn
programmed into somebody else's body.
tí wọ́n ṣètò rẹ̀ sínú ara ẹlòmíràn.
Introjects
Àwọn ohun tí wọ́n gbìn sínú ara
are plantations of darkness that has been introduced into a life to derail that life.
wọ́n jẹ́ irúgbìn òkùnkùn tí wọ́n mú wọ inú ayé ènìyàn láti ṣì ayé yẹn lọ́nà.
Introjects
Àwọn ohun tí wọ́n gbìn sínú ara
are generally inanimate object or spiritual entity
lọ́pọ̀lọpọ̀ ìgbà wọ́n máa ń jẹ́ àwọn nǹkan tí ò lẹ́mìí tàbí àwọn ẹ̀dá tẹ̀mí
that is incorporated into somebody's life
tí wọ́n fi sínú ayé ènìyàn
for a specific purpose.
láti ṣe iṣẹ́ kan pàtó.
This introject is a satanic phenomenon.
Àwọn nǹkan tí wọ́n gbìn sínú ara yìí, wọ́n jẹ́ iṣẹ́ Sátánì.
But there is another phenomenon again,
Ṣùgbọ́n iṣẹ́ mìíràn tún wà o tí mo gbọ́dọ̀ gbìyànjú láti ṣàlàyé.
which I must try and explain. There is something called astral travel.
Ohun kan wà tá à ń pè ní rírìn ìrìn àjò jáde kúrò nínú àgọ́ ara.
Some people consciously separate their spirit man from their body and go and start harming other people around.
Àwọn ènìyàn kan wọ́n á dìídì mú kí ẹ̀mí wọn jáde kúrò nínú àgọ́ ara wọn, wọ́n á wá máa káàkiri láti ṣe àwọn ẹlòmíràn níbi.
Many of the spirit husband that people talk about is from astral travel by other wicked spirits.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ ọ̀run táwọn ènìyàn máa ń sọ̀rọ̀ nípa rẹ̀ jí rírìn ìrìn àjò jáde kúrò nínú àgọ́ ara látọwọ́ àwọn ẹ tó ní ẹ̀mí búburú ni.
This conscious separation of the spirit from the body to travel out is called astral travel.
Dídìídì jáde kúrò nínú àgọ́ ara láti lọ ṣe iṣẹ́ ibi, òun là ń pè ní rírìn àjò jáde kúrò nínú ara.
Witches practice astral travel. They go out of their body.
Àwọn àjẹ́ wọn ń ṣe iṣẹ́ yìí, wọ́n máa ń kúrò nínú àgọ́ ara wọn.
And when they go out as a covenant position, they stay.
Tí wọ́n bá sì ń jáde lọ bẹ́ẹ̀, ó ní ipò májẹ̀mú tí wọ́n gbọ́dọ̀ wà.
And sometimes to shift it is a problem.
Nígbà mìíràn, láti yí i padà ó máa ń jẹ́ ìṣòro fún wọn.
Another kind of introject
Irú gbígbìn nǹkan sínú ara òmíràn
is an astral projector into somebody else's body.
òun ni jíjáde kúrò nínú àgọ́ ara tẹnìkan láti wọnú àgọ́ ara ẹlòmíì.
They invade the spirit of the person.
Wọ́n á yalu ẹ̀mí onítọ̀hún.
And that's why you find somebody who was behaving normally before,
Ìdí nìyẹn tẹ́ fi lè rí ẹnìkan tó ń hùwà dáadáa tẹ́lẹ̀ tí ó wà bẹ̀rẹ̀ sí ṣìwàhù, yóò máa sọ̀rọ̀ tí ò mọ̀gbọ́n wá, yóò máa ṣe játijàti.
now behaving abnormally, talking out of sense, doing rubbish. And that's why deliverance ministers sometimes say,
Ìdí nìyẹn táwọn oníṣẹ́ ìtúsílẹ̀ fi máa ń wí pé, "Ìwọ ẹ̀mí yẹn, panumọ́.
"You, that spirit, keep quiet. I don't want to talk to you.
Mi ò fẹ́ bá ọ sọ̀rọ̀.
I want to talk to the really Sunday."
Sunday gangan ni mo fẹ́ bá sọ̀rọ̀.
Because he's praying for Sunday and something else is talking.
Nítorí ó ń gbàdúrà fún Sunday, ṣùgbọ́n nǹkan mìíràn ń sọ̀rọ̀.
Say, "You, that spirit, keep quiet.
Pé ìwọ ẹ̀mí yẹn, panumọ́.
Let me talk to Sunday."
Sunday ni mo fẹ́ bá ló ń gbólóhùn.
Because that spirit has entered into him to suppress his spirit man.
Nítorí ẹ̀mí yẹn ti wọnú rẹ̀ láti tẹrí ẹni ẹ̀mí rẹ̀ ba.
Satanic introjects
Àwọn ohun àfipamọ́ sínú àgọ́ ara ti Sátánì
will always seek to enter through the unsanctified rooms in our life.
wọ́n á máa wá àyè àti wọlé nípa lílo àwọn yàrá tá ò tí ì yà sí mímọ́ nínú ayé wa.
That is, that is those parts of your life you refuse to completely hand over to Jesus.
Èyí ni àwọn agbègbè ayé rẹ tó kọ̀ tó juwọ́ jùsẹ̀ sílẹ̀ fún Jésù.
They will be coming into that place.
Wọ́n á máa gbà àwọn ibẹ̀ yẹn wọlé láti wá bà ọ̀rọ̀ ọ̀hún lójú jẹ́ gan.
To worsen the situation, introjects can be programmed into sperms, it can be programmed into the woman's egg to cause more trouble.
Wọ́n lè fi àwọn irúgbìn Sátánì wọ̀nyí, wọ́n lè fi pamọ́ sínú àtọ̀ ọkùnrin, wọ́n lè fi pamọ́ sínú ilé ọmọ láti dá wàhálà tó pọ̀ sílẹ̀.
And then there will be serious crisis.
Wàhálà àti rògbòdìyàn ńlá á wá bẹ̀rẹ̀.
It's important to cast these things out.
Ó ṣe pàtàkì láti lé àwọn nǹkan wọ̀nyí jáde.
Pins, needles, serpents, spiders, scorpions, tortoise, snails.
Abẹ́rẹ́, òkìní, ejò, aláǹtakùn, àkekèé, ìjàpá, ìgbín.
All those things can be put in the person's body.
Gbogbo nǹkan wọ̀nyẹn náà lè gbìn sínú ara ènìyàn.
But the one they find easy to use most is a serpent.
Ṣùgbọ́n èyí tó rọrùn fún wọn láti lò jùlọ ní ejò.
Scratches on the body when some people wake up
Nígbà tẹ́lòmíràn bá jí látojú oorun tí yóò rí àpá lára rẹ̀,
is due to the fact that somebody wants to put introject in them, they were resisting them.
ó máa ń ṣẹlẹ̀ nítorí pé ẹnìkan fẹ́ ti nǹkan bọ̀ wọ́n lára, ṣùgbọ́n wọ́n ń jìjàkadì.
Then, during full moon,
Nígbà tí òṣùpá bá lé,
there will be a lot of introject activities going on.
ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ fífi nǹkan pamọ́ sí àwọn èèyàn lára ó máa ń ṣẹlẹ̀.
And this is what we need to deal with here today.
Ohun tá a nílò láti gbógun tì níbí láṣálẹ́ yìí.
That's why I say that's why I say you should listen to me very carefully.
Ìdí nìyẹn tí mo fi.